Yorùbá, ẹ fẹ́ sọ Yorùbá, ìbá gbowó mi ò ṣiṣẹ́ ọ̀pọ̀lọpọ̀. Jésù Olúwa wa. Nígbà tí a ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu chairman of the day, wọ́n ti fún wa ní ọ̀rọ̀ ìyànjú fún ọkọ àti ìyàwó. Nísìnyí ètò yẹn ti ń lọ báyìí. Ó tó kù, daddy, ẹ bá mi gbé ace, ẹ jọ bọ̀dá lórí ẹ̀dà, ẹ bá mi ẹ̀sìn ó yẹ ká bọ̀. Ẹ gbójú sókè o, ẹrù tí wọ́n fi kún ẹrù ìyàwó làwa ti rà wá yìí o. Ẹ wò ó, kí lè léyìí? Kí ló wà nú ẹ̀? Ẹ sì mọ̀ tó wà nú ẹ̀. Bọ̀dá ló pọ̀, ẹ̀ sì mọ̀. Ó yẹ ṣí, ẹ ṣí. Ìyàwó, kí ló wà nú ẹrù yìí? Ẹ sọ̀kọ́ tó wà pẹ̀ fáwọn èèyàn, kí ló wà pẹ̀? Kí la pè é? Ọkọ, kí lè léyìí? Ẹ wò ó dáadáa o, bíìlì ló wà ní ẹrù yìí o. Ní agbára Ọlọ́run, ìyàwó yóò lè complain kankan mọ́ nílé ọkọ ẹ̀. Ṣé rí àwọn ìyá tó jókòó yìí kẹ́ fi wọ́n lé ọkọ wọn? Bẹ́ẹ̀ bá ra mọ́tò fún wọn, kó kọ́lé fún wọn, kó máa lọ Amẹ́ríkà lójoojúmọ́. Níjọ́ tí ìjà bá wáyé láàrin ọkọ àtìyàwó, á sọ fọ́kọ ẹ̀ pé single pin, single pin kò rà fún mi rí. Kó tó wá dogun single pin àti di mẹ́rù ìyàwó o. Pin rèé o, ẹ pàtẹ́wọ́ fún mi o. Ìyàwó, mi ò fẹ́ gbọ́ single pin lẹ́nu ẹ o. Single pin, double pin lára yìí o. Ẹ wo tètè gbà. Ẹ jẹ́ ká wọ ẹrù ẹni. Pin rèé o, mi ò fẹ́ gbọ́ pé single pin. Níjọ́ tó bá complain single pin, ìjà máa ṣẹlẹ̀ o. Double pin lára fún o. God bless you. Ilé yóò ní dàrú. Ẹ bá lọ pàtẹ́wọ́ fún Jésù.
Ẹ jẹ́ àpàtẹ́wọ́ fún Jésù lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́. Ó ní bàbá àgbà adéjọ́ fún election. All right, 90. How about 90? 70 ńkọ́? Ẹ jẹ́ àṣẹ 60. 50 ò pọ̀ jù. Ah, ok, ẹ jẹ́ wá sílẹ̀ kí á ká má gba àkókò. Ó yẹ ẹ jẹ́ àṣẹ 20. 10 ńkọ́? Ọmọ 10. Kò ṣòṣì pẹ́rẹ́ o, olówó àwọn advantage for election. Ó yá, let's go to nine. Nine, eight, ẹsẹ̀ wọn ní kọ́kẹ́, eight, ẹ̀kẹ́ ẹ̀yin mọ́mí ẹ̀sọ́ pé kọ́kẹ́. Daddy àti mummy wà ń bẹ́ẹ̀. Àwọn náà wà òkè. Ó yá, seven, seven, six ńkọ́? Ah, òkè wọ́n ti ń design. Ọmọ mẹ́fà wà lókè àbí? Ọmọ mẹ́fà wà lókè àbí? Ó yá, márùn-ún, márùn-ún, ẹ jẹ́ àṣẹ mẹ́rin, á lè balance mẹ́rin. Lẹ́tọ̀ JESUS. Happy marriage. Ẹ jẹ́ àpàtẹ́wọ́ fún ẹ jẹ́ àpàtẹ́wọ́. All right, let's move down to the first couple dance. Let's move down to the first couple dance. We don't want to take much of our time. Congratulations, Michael. Congratulations, Abiola. Your marriage is blessed. Let's move forward. Please, I want to beg us, whatever we are going to do, we can put the money somewhere when you're praying. The first couple dance, let's take it.
Ẹ jọ bẹ́ẹ̀ la kí Yínká Aláṣeyọrí bó ṣe ń wọlé ẹ̀. Yínká Aláṣeyọrí, ẹ máa gbádùn ara yín bí lónìí. Yínká Aláṣeyọrí ó ti wà nínú ilé pẹ̀lú wa, èyí máa dùn, ó máa sweet. Ọlọ́run.
Àjàlá Àràwà Ọmọládé àti Chief Lateef Balẹ̀ pẹ̀lú Sunday Awímáyẹ̀wò. Ajímájàsán, ẹjọ́, God bless you. Ẹ̀yin náà.